Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́.
Ah, ẹ súnmọ́ kínní dáadáa ni o, ẹ súnmọ́ dáadáa, ẹ súnmọ́ dáadáa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo fíìmù, ẹ wá wo fíìmù lálákíá o, ẹ wá wo alága àdúrà ẹ Adégbàyí, ẹ wá wo fíìmù ládégbàyí o, ẹ wá wo alága àdúró kan tó ẹ pẹ́ yìí lẹ́ẹ̀mọ́ jó bẹ́ẹ̀ tí ń ju tiwájú lẹ́ẹ̀mọ́ ju tẹ̀yìn níjọ́ wedding.
Ọkàn tún mi gbé.
Hey, ọkọ mi tún mi yàn, tún mi gbé.
Ọkàn mi tún mi yàn.
Eva.
Ṣebí wọn lọ lónìí.
Eva.
Ọkàn mi lọ lànà.
Àwọn bẹ̀bẹ̀ àbọ̀ bẹ̀bẹ̀ ẹgbẹ́ àwọn rẹ̀, ẹgbẹ́ àwọn rẹ̀, ẹgbẹ́ kọ́lá àwọn méjèèjì, ẹgbẹ́ bíbà ẹgbẹ́.
Gbẹ́sẹ̀ sókè. Àwọn eléyìí.
Ọyọ ìdọ̀bálẹ̀.
Àná kó má ṣe dúró. Ẹ ti sa gbogbo nomination.
Gbogbo denomination, ₦5, ₦10, ₦20, ₦50, ₦100, ₦200, ₦500, 1,000.
Ẹni tí mo bá fọwọ́ kàn ní kó dìde.
Ẹ̀yin alága àdúró, Association of alága àdúró nípínlẹ̀ Ọ̀yọ́, alẹ́ kẹrin mérò, ẹ̀ka alẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ kálẹ́ sà. Ó ṣẹlẹ̀ pé ní August on the 7, which is Thursday, mo délé, mo bá ìyàwó mi tára ẹ̀ òyà, ó ń gbọ̀n lórí bed. Mo dẹ̀ sọ fún pé, ah, kí ló ṣẹlẹ̀?
Irú ìgbéyàwó wo lẹ ṣe kí n bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀?
Court wedding ní sà.
Ẹ gba òrùka?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ?
Bẹ́ẹ̀ ni, mo gbòòrò ká sà.
Ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí, ẹ gbòrùka?
Bẹ́ẹ̀, mo gbòòrò.
Tí àwọn onímọ̀ òrùka ṣàkọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Sàkọ́ o, ilé ríran sàkọ́ tèmi kò gbọ́ àti mọ́mí sàkọ́ o, wọ́n ti gbé wọ́n jẹ́jẹ́, wọ́n gbé wọ́n gbé. Ẹ jọ ń jọ ìgbéyàwó yín, iṣẹ́ kí ni ìyá ìyàwó yín ṣe?
Ẹ wọ́n kàn.
Iṣẹ́ ooo, wọ́n ti yẹn tí wọ́n ti yẹn wọ́ sí yín, wọ́n ti yẹn wọ́ sí ẹsẹ̀ àgbẹ̀lẹ̀ tèmi ẹni yọ plọ́ọ̀gì ara rẹ̀ báwọn ṣé ìta àjọsọ kẹ́ tó lórí abẹ́nu, wọ́n kàn ń ṣe kíni, wọ́n kàn ń sùn, wọ́n jí. Kí lẹ pèsè wọn fún mi?
Alága ìdúró ni àwọn.
Wọ́n kàn là ń sọ yìí, wọ́n kàn kọ́ ilé gbà kọ́ sàṣì ọ bọ́ sàṣì ọ lálẹ́ ìgbà tí ń yẹn sí ọ nímọ̀ yẹn padà. Iṣẹ́ kí ni ìyá ìyàwó bá dúró lẹ́yìn rẹ̀? Mọ́gàjì, mo bá fẹ́ pa ẹ̀ ògìdá, mo bá fẹ́ padà, mo fẹ́ padà, mo fẹ́ padà. Ó ò ní bá ọ lálẹ́ yìí, ó rí tẹnu rẹ sọ, wọn ò ní yàn ọ̀jẹ̀ gbé. Dákun, iṣẹ́ kí ni ìyá ìyàwó rẹ ṣe?
Alága ìdúró wọn pera wọn sà.
Alága àdúró wọn pera wọn.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀sà àwọn oríire, ọmọ ti já lẹ́nu bí ọ ti jábọ̀, àwa gbé bọ́dí ẹ̀ wà wá ṣàlàyé yẹn straight tí ó yẹ gbogbo èèyàn tí wọ́n wàá mọ iṣẹ́ ńlá tó ṣe. Gbogbo ẹ̀yàn alága àdúró nípínlẹ̀ Ọ̀yọ́ pátápátá, which is ó ti kàn yín lálẹ́ yìí. Wọ́n á fẹ́ kẹ́ ẹ fi ọmọ Nàìjíríà pé ẹ kì í ṣe ajá àràbùkà obìnrin, ẹ kì í bẹ́ẹ̀yàn bá wọlé yín kò sí léwọ̀. Ẹ̀yin alága àdúró, mo fẹ́ kẹ́ ẹ fi hàn, mo fẹ́ kẹ́ ẹ fi hàn pé bẹ́ẹ̀ ṣe máa ń jó lójú agbo ohun ẹni wọ́n sùn fẹ̀gbẹ́ tì níyín, ẹ̀ṣẹ̀ ni wọ́n sá fún. You have to prove it. Ọkàn yín lálẹ́ yìí, ọ̀yá.
Ó ṣẹlẹ̀ pé January ọdún yìí, ó pè mí pé òun bọ̀ wá sí Nàìjíríà torí Oman ló wà. So ìgbà tó dẹ̀ dé, ó pè mí pé kí wọ́n rá àwọn parent ẹ̀, mo dẹ̀ lọ síbẹ̀. Bọ̀wá tí ẹ̀ bá mi sọ̀rọ̀, wọ́n ní pé ẹ ṣé wọ́n fẹ́ fẹ́ ọmọ àwọn ni. Mo ní tọ́lọ́ bá kádà rẹ̀. Wọ́n dẹ̀ sọ fún mi pé ẹni tó bá máa fọ́ọ̀mù àwọn, ó máa tẹ̀lé lọ, ó máa travel, which is mi mọ̀ pé scam ni wọ́n. So mo dẹ̀ go, I dẹ̀ go on process. Wọ́n dẹ̀ wọ́n pé kí n send owó passport pẹ̀lú àwọn wedding arrangement. Mo dẹ̀ send owó aṣọ, mo send owó travelling passport, mo dẹ̀ send owó registry, mo send gbogbo ẹ̀ papọ̀ ní ọjọ́ yẹn. Mo dẹ̀ ṣe transaction lórí fóònù mi, mo send ẹ̀ sí wọn. So on tí gbogbo ẹ̀ ṣe ń lọ, a lọ sí registry, a lọ sí local immigration, a lọ ṣe passport. Ìgbà tí wọ́n dẹ̀ ṣe passport yẹn, ó take wa ní process, passport yẹn ò tètè jáde, ó going to be February, March, but mumsy mi wọ́n wà worried. So ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ nìyẹn sà. Mo dẹ̀ pè wọ́n lórí fóònù, àbúrò mi pè mí wípé lẹ́yìn ìgbà yẹn, a fún wọn ní ₦11,000, àwọn náà fẹ́ fi lọ bribe ẹnìkan ní immigration pé kí passport yẹn lè tètè jáde. So a dẹ̀ fún mọ́ ìyá mi fún wọn ní ₦11,000. After then, like a month after, passport yẹn ò jáde. So àbúrò mi pè mí on phone pé ah, yí pé kí ló ṣẹlẹ̀, àwọn tó ṣe lẹ́yìn mi gan tí wọ́n san bóyá bíi almost 40,000, wọ́n ti gba tí wọ́n pé kí ló ṣẹlẹ̀. Mo ní kò yé mi. Mo rẹ̀ pé ìyá yẹn lórí fóònù pé àmà kí nìkan tó ń ṣẹlẹ̀ mà, pé passport yẹn ò tí ì jáde. Wọ́n ní láti máa bá mi jà lórí fóònù lọ́jọ́ yẹn pé ẹ kò possible, wípé wọ́n sì máa fún wọn pé ẹ wọ́n change ọ̀gá wọn ní immigration.
Máa yìí, we are, this is not kátó dọ́mọ ẹ̀yẹ lóró. Kí.
Kí ló, because I'm less concerned about your passport, that's your own issue. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́?
Ní August 7 tí mo délé, ara ẹ̀ ò yá.
Ọkàn pẹ̀lú passport.
Ó ń gbọ̀n lórí bed. Ibi tó ti ń gbọ̀n lórí bed, mo rẹ̀ wí kí ló ṣẹlẹ̀. Ó lára òyà. Mo ní kí ló tó lọ sí hospital ibi tí mo register sí? Ó lóun ò lọ, pé àgbo ni wọ́n mọ́ fáwọn ní ilé àwọn. Mo ní à, báwo ló ṣe máa jágbe pé ṣèbí clinic ló yẹ kó lọ? Ó ṣáà insist lọ́jọ́ yẹn pé òun ò lọ. Nígbà tó dẹ̀ di àárọ̀ Friday, ó lọ sí ilé wọn. Nígbà tó dẹ̀ lọ sí ilé wọn pé òun fẹ́ lọ mọ àgbo, mo ṣe kájọ lọ. Ó ní pé kí n má tẹ̀lé òun, pé in the next maybe 2 days òun máa padà wá. So nígbà tó dẹ̀ lọ ní ọjọ́ yẹn, ní on the 9, which is àárọ̀ Friday, kò padà wá. Mo dẹ̀ pé nọ́mbà ẹ̀, àbúrò ẹ̀ ló ń gbé call. Nígbà tí mo dẹ̀ pé àbúrò ẹ̀ ló ń gbé call lọ́jọ́ yẹn. Second day, which is Saturday, mo lọ síbẹ̀, mi ò bá nílé rárá rárá. Mi dẹ̀ rí mummy ẹ̀. Ọkọ mummy ẹ̀ ni mo bá nílé. Wọ́n ní pé wọ́n jáde, ipò ọ̀dẹ̀ ní pẹ́ dé. Mo dúró dúró ní ọjọ́ yẹn for like maybe 3 hours, wọn ò padà. Mo dẹ̀ lọ sí ilé bọ̀. Kí ló lọ sílé, mo yọ̀dọ̀ àwọn ọmọ mi ní church. Mo explain nǹkan tí mo bá bọ̀ níbẹ̀, mo explain ẹ̀ fún wọn. Wọ́n wá ní pé àwọn pé nǹkan tó kù táwọn máa ṣe. Lẹ́yìn ìgbà yẹn, àwọn ìyá mi gbéra bí ẹ̀mẹ́ta àbẹ́mẹ́rin, wọ́n lọ, wọn ò bá wọn. Wọ́n tún gbé àgbàlagbà lọ síbẹ̀. Ìgbà tí wọ́n máa débẹ̀, àwọn nǹkan tí ìyá yẹn ń sọ, àwọn unnecessary talk ni wọ́n ń sọ. Wọ́n ní ọmọ yẹn wà ní Òṣogbo lọ́dọ̀ bàbá ẹ̀ kìnìkan kìnìkan. Ìgbà tí àwọn yẹn dẹ̀ máa jáde, wọ́n ní pé ọ̀rọ̀ yóò ṣe kò ṣe gba ojúbọ̀rọ̀. Wọ́n ní pé àwọn máa mọ the next thing láti ṣe. So nígbà tó dẹ̀ di August 20, mo kàn rí wọn tí wọ́n wá sí ilé mi ní August 20 yẹn.
Ìyàwó rẹ̀ ò sì padà náà?
Kò padà náà, kò padà rárá láti ìgbà yẹn.
Pé ọ̀rẹ́ òun díẹ̀ o, ó fẹ́ lọ máa gbó lé àwọn Ok, so ó sì wà ní oyún?
Bẹ́ẹ̀. Tó sọ nìyẹn, bẹ́ẹ̀ ni sà. Ó dẹ̀ wà ní oyún. Nígbà tó dẹ̀ di August Nígbà tó dẹ̀ di August 20, mo rí pé ẹni yẹn, àárọ̀ Friday, mo rí pé ẹni yẹn kànlẹ̀kùn lé mi.
Àgbódà fọlóyún.
Mo níta nìyẹn? Ẹnì kò ní ẹsẹ̀ ẹni àwọn tó respond. Mo dẹ̀ jáde, mo rí àbúrò ìyàwó mi yẹn máa wá sọ́dọ̀ àdàdà, Wúrà lórúkọ ẹ̀. So ìgbà tí ìyẹn dẹ̀ wọlé, mo Bẹ́ẹ̀ ni sà.
Wúrà ló kọ ẹ̀.
Mo ní kí nìkan tó fẹ́, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ mummy oní kò ń kó ẹrù ẹ̀gbọ́n wá. Mo ní ẹ̀gbọ́n ẹ̀ ti kó ẹrù gan kúrò ní already tẹ́lẹ̀, ìwọ̀nba tó kù nìyẹn gbé bọ̀. Mo ní kò sẹ́ni tó ń ṣe pé who does that? Báyìí tẹ̀ ṣe máa kó ẹrù? Tẹ́ bá fẹ́ kó ẹrù ẹ̀ tó kó, yẹ kí àwọn bàbá mi, ìyá mi, kí wọ́n wà ní ìjókòó, kẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan tí ẹ rí tẹ́ fi ń ṣe àwọn nǹkan báyìí. Wọ́n dẹ̀, ọmọ yẹn dẹ̀ jáde padà. Ìgbà tí màá rí mi pé wọ́n mẹ́tẹ̀lé mi lẹ́kọ́ kó tọ́jú méjì dání. So nígbà tí mo dẹ̀ máa rí, ìgbà tí mo máa rí later, mo rí pé wọ́n kàn já wọnú ilé mi ni. Mo ní kí ló ṣẹlẹ̀, kí lẹ fẹ́? Wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ṣe báyìí sáwọn boys ẹ pé kí wọ́n máa bọ̀.
Ẹ̀yin ẹrú kú, ẹ wọlé, ẹ wọlé.
Mo dẹ̀ ń drag pẹ̀lú Mo dẹ̀ ń drag pẹ̀lú wọn pé ah, wọ́n dẹ̀ ṣe máa wọnú lé mi báyẹn, pé mi ò aláwọ̀ yìí kẹ̀kẹ́ wọnú lé mi ẹni àwọn báyẹn.
Wọlé kan.
Wọ́n ṣàwọn àwọn yẹn wọlé, wọ́n wọlé. Mo dẹ̀ ń pé mi aláwọ̀ pé kẹ́kẹ́ mú any pin ibi tí mo ti máa wọ́n drag ìyẹn. Tọ́ọ̀gì kan súnmọ́ mi, mo tì dànù. Ìkejì náà súnmọ́ mi, mo tì í. Tí àyẹn kan ṣe gidi mi nìyẹn. Ìgbà tí àyẹn máa gidi mi, táwọn guys náà ṣe bò mí nìyẹn. Ìgbà tí wọ́n máa bò mí.
Nínú ilé rẹ gangan?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ìyá ìyàwó rẹ ló kó àwọn boys wọlé?
Ó wà. Ó kó wọn wọlé.
Alága àdúró nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So ibi tí wọ́n ti wọlé, tariwo tí ta ti ń pariwo, ta ti ń jọ ń fa, àwọn neighbor mi tajọ ń gbélé, gbogbo wọn sá jáde, wọn wà.
Síwájú.
Nígbà táwọn yẹn máa rí mi, wọ́n ti fún mi náà pariwo mọ́ orí chair. Táwọn yẹn kàn ṣe ń pariwo nìyẹn pé ẹ gbà wá o, kíní kan. So bàbá Aláàjì, bàbá dáadáa dẹni bàbá yẹn, wọ́n kọ́ ilé síwájú tí mò ń gbé. Bàbá yẹn, àwọn ni wọ́n wọlé pẹ̀lú daddy tí room wọn ti ẹ̀gbẹ́ mi. Àwọn ló wá rescue tẹ́gbẹ́ wọn tẹ̀ gidi àwọn guys yẹn, wọ́n fẹ́ mú wọn lọ sí station lọ́jọ́ yẹn. Bàbá yẹn dẹ̀ béèrè ọ̀rọ̀ wọn bí ló ṣẹlẹ̀, wọn rojọ́. Bàbá yẹn láti sọ̀rọ̀ sí wọn pé ẹ lójútì ní pé bóyá ìtẹ̀sí máa wá sílé ọmọ ọkọ ọmọ yín, tẹ̀dẹ̀ wá fìyà jẹ mọ́ bẹ́ẹ̀. Daddy yẹn sọ fún wọn pé thug lẹ́tẹ̀ wá bá wọ́n á ṣe yín yẹn kan yẹn kan jù báyìí lọ́tẹ̀ ní lọ scot free. So wọ́n ṣáà yanjú ẹ̀gbà tó di ìgbà ní ọjọ́ yẹn, mo lọ report ní station, mo lọ make report. Àwọn ọlọ́pàá fárígá lọ́jọ́ yẹn pé kí n jẹ́ káwọn pé káwọn lọ síbẹ̀ láti lọ arrest wọn. Mo ní pé irọ́, nígbà kan wà make report. Àwọn ọlọ́pàá pé àwọn make report o, wípé táwọn bá ti make any step, ó túmọ̀ pé àwọn make report pé akọ̀wé afẹjọ́sùn lásán, pé ìyẹn ò dẹ̀ kan àwọn tí wọ́n bá tún padà wà ní ẹ̀yìn ìgbà yẹn. Bọ̀bá tí mo rí pé kí wàhálà yẹn má bàa ṣẹlẹ̀, mo ní láti relocate kúrò ní area yẹn tí mo kó lọ síbòmí.
Ká àwọn boys tí ìyá alága àdúró wá mú ká ọmọlé wọ́n bá tó padà wá.
Kó má di pé Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Mo ní
Ẹnìkan ti sọ̀rọ̀, ó ní mo mọ nkú yìí, jẹ́jẹ́ ló máa ń lọ ládùúgbò.
So mo dẹ̀ ní witness, mo náà witness ibi tí mò ń gbé. Kò sẹ́ni tí ẹ kí ni yóò ṣojú wọn. Wọ́n ṣojú wọn dẹ́gbẹ́ mi ò fìyà jẹ, mi ò dẹ̀ kí n nà mí ìmọ̀ tí mo ṣe tó fi mẹ́rù ọmọ fúnra mi. Mo náà rẹrù ọmọ fúnra mi, mò ń rà tí mò ń rà wá sílé. Mi ò ní anybody wọn lára. Ìyẹ́ ẹ̀ wá, ó ní pé kí n kó wá gbà wọn lọ́rọ̀. Mo ní o, mo insist pé mi lè kówó fún wọn nítorí àwọn kọ́ ló máa control life wọn. Mo dẹ̀ wò pé kò mú wọn lè máa populate sí marriage affairs mi. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí wọ́n fi ń gbé problem. Tó bá dán lè kí nǹkan tó ṣẹlẹ̀, wọn lè rí anything sọ, wọn lè rí nǹkan sọ. Nígbà tó dẹ̀ di lẹ́yìn yẹn, adẹ̀gbéra.
Lẹ́yìn yẹn
Mo ní uncle kan tí wọ́n máa rẹ ọmọ lọ́wọ́ ìyàwó wọn, àjọ ìṣẹ́ ní bí ẹ̀gbọ́n wọn jẹ́ sí mi. Uncle yẹn, ara wọn ò ṣàgbà wọn ní pé ká jẹ́ ká lọ, pé àwọn wò pé EDD tí kíní EDD ẹ̀ ní hospital pé ó ti máa dí pé ó ti wípé ó ti máa bí ọmọ. Mo ní pé èmi náà wò pé bọ̀, mo ní mi ìfẹ́ lọ pé kó mọ̀ tún di pé wàhálà máa ṣẹlẹ̀, pé kó mọ̀ di pé.
Ìyẹn after some time, lẹ́yìn ìgbà tí ẹ jàjà yẹn tán.
Bẹ́ẹ̀ ni, ní òní yìí ṣá.
Ìyẹn lónìí sá.
Bẹ́ẹ̀ ni la lọ. So nígbà tá a dẹ̀ lọ, a trace ibẹ̀, mo lọ sí ọ̀dọ̀ wọn tí mo mọ ọ̀dọ̀ ọkọ̀ mọ́mí ẹ̀ ládégbà. Àwọn ẹ̀gbọ́n yẹn, mo júwèé ibẹ̀ fún mi lọ, mo wà nínú mọ́rúwá. Àwọn ẹ̀gbọ́n yẹn lọ síbẹ̀, wọn ò bá wọn bá ọkọ̀ mọ́mí wọn ni wọ́n bá níbẹ̀. Ìyẹn dẹ̀ sọ fún wọn pé òun ò mọ anything nípa ẹ̀, wípé àwọn ò lè sọ anything nípa ẹ̀, but tí wọ́n bá rí mọ́mí ẹ̀, wípé mọ́mí ẹ̀ máa sọ fún wọn. Aṣáwà trace wọn lọ sí ibi bòmíṣà. Nígbà tá a máa débẹ̀, unfortunately, wọ́n ṣe ìkómọ lọ́wọ́lọ́wọ́ lónìí.
Lónìí wọ́n kó mọ.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n Ọmọ, bẹ́ẹ̀ ni sà.
Ọmọ rẹ. Ibi ọmọ dà?
Wọ́n pè mí ní ìmọ̀sán ṣe bí ọmọ.
Ah!
Nígbà tí wọ́n sọ ọ̀kan, wọ́n sọ ọ̀kan.
Wọ́n sọ nǹkan kan fún
Nígbà táwọn tó lọ lọ, wọ́n sọ fáwọn yẹn pé ẹ wípé àwọn wá sílé mi, mo na àwọn, mo bọ́ àwọn nígò, mo ní tẹ́pẹ́ àwọn kan ló tún kó tọ́jú wá bá mi ní ilé. So àwọn yẹn ṣàkú wọn bẹ́ẹ̀. Ibi táwọn yẹn ti ń kúrò kọ́mí, táwọn yẹn ṣe ń bọ̀, àṣẹ wọ́n tún ti rán àwọn èèyàn wá again ibi kí wọ́n wá attack wa bọ̀. Mo sọ fún kẹ́bọ̀, sọ fún ọ̀rẹ́ mi tó drive mọ́rọ́ yẹn, mo ní kó mọ́tò yẹn fẹ́ dúró, mo ní tó bá dúró pé ní ó di wàhálà pé bọ̀ mi ìfẹ́ èèyàn kan tó máa di pé àwọn aláwa bá wọn fa wàhálà. So wọ́n guy kan di glass mọ́rùwá ọ̀bọ yẹn mú. Mo ní kó ṣáà máa sọ ẹni sì pé kó ṣáà máa lọ. But àwọn tí mo ṣe wá lọ, àwọn lọ sí ọ̀dọ̀ mọ́mísì mi ní gate. Bàbá mi náà ṣáà wà mí, mo lọ bá wọn. Gbà tí ìyàwó pé the next náà ni pé wọ́n lè ti sọ fún wọn tẹ́lẹ̀ pé kí wọ́n gbé gbèsè, pé kí wọ́n wá sí kọ́kọ́ alátẹ̀bọ̀. Ìyá ní pé àwọn òbí àwọn máa ronú pìwàdà pé bóyá wọ́n máa change, wọ́n máa change. Ìgbà tó dẹ̀ tí ìyá ṣe bínú nìyẹn tá a ṣe wá sí ọ́fíìsì ní láṣílẹ̀ nìyẹn. Ìgbà tá a débẹ̀, ẹni tí wọ́n fún ní lẹ́tà, irú kájọ mú lẹ́tà lọ, wọ́n insist wọn gba lẹ́tà yẹn. So àwọn òde tẹ̀lé wọn. Ibi filling station tó wà ní Adégbà yẹn ni a dúró sí. So tẹ́ni ẹ ṣe ń bọ̀, mo wá pe ẹni ẹ pé ibi báyìí ni a wà. Àṣé wọ́n ti trace guy yẹn, wọ́n ti trace ẹ̀ wá, tí ìkan nínú wọn tó ń pe ẹ̀ ní Abbey.
Ẹ jẹ́ àwọn tó ṣẹlẹ̀, ẹ jẹ́ àwọn tó ṣẹlẹ̀. Fíìmù ṣẹlẹ̀ o, fíìmù ṣẹlẹ̀ ládẹ́gbà yìí. Àwọn ọmọ ìyá alága dúró, ìyá Ìyábọ̀ Adédèjì, alága dúró, ìyá Túráyọ̀.
Gẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ìyá Ìyábọ̀ Adédèjì, Ìyábọ̀ Adédèjì, alága àdúró tá a sọ yìí, ẹ máa gúgú ẹ̀. Ẹ̀yin alága àdúró ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin alága àdúró Ìbàdàn, mo gbà mo mọ̀ pé ẹ̀rọ association, alága àdúró Ìyábọ̀ Adédèjì, alága àdúró ìyá Túráyọ̀, alága àdúró, wọ́n gbé nílé ọlọ́pàá, ikú ògbọ́lẹ̀kùn.
Ẹ máa fa alága àjókòó sí.
Ti dúró lélẹ́yìí.
Èyí tó bá pèèyàn sí ni àtẹ̀ní ẹ tí ń ṣèdúró náà ní ṣèjókòó.
Alága àdúró wa, wọ́n ti wá sọra wọn ní wọ́n máa pera wọn ni. Wọ́n ti ní association, alága àdúró association ni. Àbẹ́ alága àdúró, wọ́n ń gbé ní ọlọ́pàá ní ikú ògbọ́lẹ̀kùn. Alága àdúró mọ́mí Abbey, alága àdúró mọ́mí Bọ́sẹ̀, alága àdúró mọ́mí Wúrà, tó tún bí obìnrin kan tí ń jẹ́ ìyá pẹ́. Ọ̀yà, ẹja wo ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀. Ọ̀yà sáàsì ẹjẹ́ ọ̀bá débẹ̀ ò lè mọ bó ṣe ń lọ. Ọ̀yà, ṣé mo rí audio? Ah, mo lè mọ ọ̀rọ̀ audio, ká mọ̀ tó bọ́ audio náà.
Bros, bros, ẹ̀gbọ́n, ẹ má fọ ọkàn.
Ẹjẹ́ bá jẹ́ gbé ládégbà yìí, ẹ̀ mọ̀ orúkọ lẹ́kọ̀ọ́ yìí. Ilé epo JF, ẹ ṣeun, ilé epo JF ládégbà yìí. Máa sọ bó ṣe ṣẹlẹ̀ wá, máa sọ tó ṣẹlẹ̀ máa sọ débẹ̀, máa sọ̀rọ̀ lọ.
Àlàyé, ẹ má.
Ọgbà mi ń blow. Ọgbà mi ń blow. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. No, kò ní, kò ní. Bros, bọ́ ẹ̀ gbá mi ṣe. Bros, bros, ẹ̀gbọ́n, ẹ má fọ ọkàn.
Mọ́mì Abbey, mọ́mì Bọ́sẹ̀, mọ́mì Wúrà àti ìyá Ọpẹ́, ìyá Ọpẹ́ tó jẹ́ ọmọ Ìyábọ̀ Adédèjì, ẹ àmọ̀ retí yín lọ́la lágbára. Ẹ̀yin alága dúró nípínlẹ̀ Ọ̀yọ́ tí mo mọ̀ pé ẹ ní exco, ẹ ní executive, ẹ ní association, ẹ máa mú àwọn ẹran aṣojú wá lọ́la o. Ẹ pera yín wá o. Onígẹ̀gẹ̀ ṣáájú ti fẹ́ ba gẹ̀gẹ̀ jẹ́ mọ́ yín lọ o. Ẹ ọkàn yín báyìí, ẹ̀yin náà máa fọmọ lọ́kọ̀. Ẹ bẹ́ẹ̀ bá ti níbi ilé ọkọ, ẹ máa advice tá a bá ń ṣe kínní, a sì máa bá yín pàdé tá a bá lọ sẹ́mc. Obìnrin míì gan tí wọ́n bá fẹ́ fẹ́ bẹ́ẹ̀ ṣe wulẹ̀ wọ́n náwó tó bálaga àdúró ọ̀bá wá, inú rẹ̀ ò ní dùn, yóò sáfẹ́ kálága àdúró wà ń bẹ̀ ni. Ìyẹn náà la fi fẹ́ kẹ́yìn náà ò bá kẹ́ ẹ yọjú sí alọ́la, kò ní bàjẹ́ o. Ìyábọ̀ Adédèjì, alága àdúró, ìyá Àtúnráyọ̀, wọ́n ń gbé nílé bàbá ọlọ́pàá ní kú ògbọ́lẹ̀kùn sóòsì tálejò mi gbà. Àtọmọ rẹ̀ Abbey àti gbogbo àwọn tó kù, ṣé tí n bá sì bọ́ lálejò, ṣé wọ́n dúró torí ọ̀ gbàlejò mi. Ẹ ó sì dáa kẹ́ ẹ kúkú kọ́kọ́ wá lọ́la àti àwọn alága àdúró tí wọ́n ń ṣiṣẹ́ ọmọlúàbí, kí wọ́n tètè wá fojú rinjú pẹ̀lú rẹ pé kí náà ṣe fún ọ tó fẹ́ ba iṣẹ́ táwọn ń ṣe jẹ́, tó fẹ́ bà wọ́n ló kọjẹ́. Ìdí tí mo fi dá ọ̀la ni pé bí ó ṣe ọ̀la ṣe dí tó àwọ̀ àyè fún yín. Aago 4 la pè lọ́la. Lórí tó bá ti di Monday mọ́ yín lọ, omi ti mú mọ́ yín lọ́nù. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ṣé kò tí ì sun yín báyìí?
Àtọ̀ sà.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ àti Gàníyà àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ àti Gàníyà ti wá, ó tún ti bá bòmí yọ o. Ó tún ti bẹ́lẹ́gbẹ́ẹ́, ó tún ti lágbára. Gbajúmọ̀ kì í wá nǹkan tì. Ìyá àti Gàníyà tá à ń wá yìí, àwọn òbí wọn tá à ń wá, ibi tí wọ́n ti ṣẹ̀ wá tá à ń wá látijọ́ yìí, ó dàbí pé èèyàn fẹ́ mú abẹ́rẹ́ jáde nínú òkun ni. Agbára Ọlọ́run nìkan ló ka, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Madam, ẹ súnmọ́ wájú díẹ̀ sí. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ṣé kò tí ì sún yín báyìí?
Rárá sà, ọ̀rọ̀ ọmọ ni.
Ọ̀rọ̀ ọmọ ni. Ẹ ti like àǹtí Gàníyà gan o.
Mo like ẹ.
Ẹ̀yin náà ti like àyà gan.
Gan sà.
Gan. Àmọ̀ tún rìnrìn àjò lẹ́yìn ètò tá a ṣe lọ́jọ́ Wednesday, àtúbẹ̀ Ìbàdàn. Bóun ni wọ́n ṣe dúró Ìbàdàn fún alátẹ̀kọ́ táàsì wàá ní ní kankan tírèsì. Àtúbẹ̀ Ìbàdàn o, ẹ jẹ́ káwọn èèyàn wo ìrìn àjò wa tá a rìn. Àtúrà míì mú wá, àtúrà lòmíì Gàníyà.
Sir.
Àtúntì rẹ́dí mi ìmú wa tọ́tán ṣúgà ẹja. Àtúntì rẹ́dí mi ìmú wa, oyin ti mú báyìí. Ọ̀ya ẹ yìí tẹ́ ń wò wá lórí Facebook, ìrìn àjò láàrin yìí o, ìmọ̀ bóyá òun rí Gàníyà máa wò ń bẹ̀ ń wọ́n fi kankan hàn ọ́ báyìí, nítorí lágbára ni. Ìyá tí ń júwe lẹ́kọ̀ọ́ ìgbẹ́lẹ̀ bàbá olómi funfun wọn lọ́jọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́. Ìyá yìí náà sọ méke ní tí wọ́n sọ yìí náà sọ̀rọ̀ àná. Ìtàn rẹ ti pa ìdílé kan lẹ́kún nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, tí wọ́n ń sunkún bíi tótó tí wọ́n ti gbàgbé àdìgí gún wọn lójú egbò lórí ọ̀rọ̀ rẹ. Ìrìn àjò wa lẹ́ ń wò yẹn o.